Tí ẹnì kan ní kó máa bọ̀ pẹ̀lú ọwọ́ tó dọ̀tí yẹn.
Èmi mọ̀ pé wúrà tó bá máa dán, á kọ́kọ́ la iná kọjá. Tá a bá dẹ̀ dẹ́kun ìgbìyànjú, nígbà ó bá yá, gbogbo kìràkìtà wa á dópin. Á dópin.
Màámi, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ fi kọ́ wa. Ẹ máa dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run mo dúpẹ́ o.
Ọpẹ́ ni, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́, ọpẹ́.
Ọlọ́run mo dúpẹ́ o. Tó tí ẹ bá ń fi sínú ọkàn ọmọ mi pé ipòkípò tá a bá wà ká máa dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́.
Ká máa dúpẹ́ bá a ti pò. Èmi ò lè dúpẹ́ kọ̀kọ́. Ká máa dúpẹ́ bá a ti pò.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká dúpẹ́.
Dúpẹ́ kó jẹun.
Dúpẹ́ kọ̀kọ́.
Ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dùn mẹ́mi lẹ́nu, ẹ ká máa jẹ́ lọ bẹ́ẹ̀.
Bọ̀dá mi, tẹ́rù bá dúpẹ́ orí àná, á rí mi ìgbà tó bá dọ̀la. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́.
A gba orí epo àtẹ̀bà mi.
Bọ̀dá mi.
Èmi ò dúpẹ́.
Ẹ̀gbọ́n mi.